Ẹ mà tún kúrọ̀lẹ́ o. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ́ta. Ẹ̀yin ọmọ ìyá mi níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi, tí ẹ ń wò mí. Kò ju bí wákàtí 2 lọ tí mo jáde tí mo wà so emotional. Ṣùgbọ́n Olúwa àti àwọn olólùfẹ́ mi, wọ́n pè mí, wọ́n encourage mi pé a máa délẹ̀ lérí yẹn. So ara mi tún ti yá gágá. Ọlọ́run tún ti fọ̀rọ̀ sí mi lẹ́nu. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀yin ọmọ ìyá mi tí ẹ wà ní orílẹ̀-èdè London ní èní, tẹ jáde, tẹ lọ fi ẹ̀dùn ọkàn yín wọ̀n fún King Charles àtàwọn ìsọ̀ǹgbẹ́tọ̀ wọn ní London. Ìgbà wọn lọ sọrun iwájú pọ̀ mọ́ ti pàkọ́ o. Àwọn lọ́gbẹ́ amalgamation 1914 wá o. Èyí tó dẹ̀ fi ránṣẹ́ kò jẹ́ ká gbádùn o. Ó pè wá ní Nàìjíríà according to River Niger. Ọmọ àwa ṣáwa wá jọmọ omi Nàìjíríà, bó ṣe gbélé wa lórí láti 1914 nìyẹn o. À ń ṣe Nàìjíríà o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ó yẹ kẹ́ mẹ́ntẹ́ jẹ́. Even tó wọn bá sọ history fún yín, n máa bẹ̀rẹ̀ sí ní wàá kọ́ wa ní history. Màá bẹ̀rẹ̀ láti history 101. Ta ni wá? Ọmọ ológun kútere ní o. Gbogbo bá ṣe jẹ́ láti Ilé Ifẹ̀, màá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ẹ̀ fún wa, nítorí ìmí inú wa ò mọ ẹni tá a jẹ́ o, àmọ́ra wa o. Tẹ́yìn ò bá dẹ̀ mọ èèyàn, if you don't stand for one thing ni, you will fall for everything, every nonsense. Àwọn kan ń pàrokò pé Saudi Arabia làwa ti wá. Ṣé wọ́n gbádùn ni àbí wọ́n ya wèrè? Àwa bá wọn ìran Saudi abáwọn jórúkọ ni. Àwa ń sọ Arabic ni, àwa ń sọ Fulfulde ni. Sọ báwo la ṣe bá wọn tán? Ọmọ Yorùbá ni wá, ògidì ọmọ Yorùbá, ọmọ ojúlówó ọmọ Yorùbá, ọmọ Òdúdúwà, ọmọ Yorùbá ni wá o. Sọ àwọn tó bá ń pàtó rádaràda rédèrèdè fún yín, ẹ yá debunk ẹ, ẹ debunk ẹ. Ẹ jẹ́ máa bọ́rọ̀ mi lọ. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo èyí tẹ́ jáde ní London. It was so beautiful, awesome, amazing, resplendent. Mi mọ adjective tí ma fi qualify, but I was so proud. Mo ń wo, inú mi ń dùn, ṣùgbọ́n mo ń ké pé Olúwa, nígbà wo ló máa jẹ́ kí àwọn olórí burúkú yìí gbé ẹsẹ̀ wọn kò ní ọrùn wa? Wọ́n ti di albatross around our neck. Olúwa o, nígbà wo ló fẹ́ gbé ọrùn ìyá ọmọ Ṣàlí? Ìyá ẹ̀ ti gbọ́ ẹrùn lé wa, ẹsẹ̀ lé wa lọ́rùn for 60 years tó fi wà lórí àpèrè yẹn kó tó di pé ó wọ lọ sí hell. Ọmọ ẹ̀ náà tún ti wọ ọbẹ̀. King Charles, King of England, òun náà lóun gbọ́ gbogbo ẹ̀sùn tá fi ń kàn wọ́n o. Ní bí ọdún 2 sí 3 sẹ́yìn, mo kọ lẹ́tà sí Home Office wọn ní Downing. Mo fi rọ́kàn náà àwọn lọ́ọ̀yà sí wa tó wà ní lọ́nà pé ẹ bá mi fi ṣọwọ́ sí olórí ikú gbé wọn, ṣùgbọ́n wọ́n máa gba lẹ́tà náà. Wọn ò dá mi lóhùn o, wọn ò reply o, wọn ò sọ nǹkan kan o. Látọdún kejì náà, Fúlàní sì ń gbé wa pa. Ó ń gbé wa pa, ó ti pa 29,000 ìran ọmọ àfìfọ̀fọ́rí, àwọn ọmọ abámàlúùsùn, àwọn agbénipa, abánisùn pẹ̀lú ipá, àwọn jàgùdà páálí, wọ́n sì ń pa wá o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ fẹ́ dúró sí one Nàìjíríà, mi ìfẹ́ fẹnu àṣẹ sọ fún yín o. Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé Fúlàní ló máa gbẹ̀mí yín o. Tí ẹ bá fi ọkàn bá wa papọ̀, kẹ́ jẹ́ kí a fi ẹ̀mí ìṣọ̀kan ṣe ká lè lọ sí ilẹ̀ wa. Ṣé àwọn ọmọ Yorùbá lè lọ sí France ká la fẹ́ lọ gba France lọ́wọ́ wọn? Ṣé àwọn ọmọ Yorùbá lè lọ sí Canada ká la fẹ́ gba Canada by túláàsì? Ṣá lè lọ sí Saudi Arabia ká ní mùsùlùmí ni wá, ká lọ gbà lọ́wọ́ wọn? Àbí a lè lọ sí London, wọ́n lè fún wa ní permit to stay? Tá bá dẹ̀ tún kọjá àyè wa, wọ́n á gba nǹkan wọn lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ náà l'Amẹ́ríkà.
Tó bá fún ẹ ní green card, tó bá misbehave, torí inú burúkú ẹ tó fẹ́ bà tòde jẹ́, wọ́n á gbà lọ́wọ́ ẹ, wọ́n á gé, wọ́n á gbé ẹ sọ́kọ̀ padà. Fúlàní wá ń pàrokò fún wa lórí ilẹ̀ wa pé àwọn ò lọ síbi kankan. Ẹ̀yin olówó ọlọ́lá wa, ẹ pa pínrín jẹ, ẹ̀ ń wò wọ́n nítorí nǹkan tẹ́ ń jẹ. Kò ní pẹ́ lẹ́nu yín o, kò ní pẹ́ ní ẹnu yín, kì í ṣe ẹnu mi lẹ́tí máa gbọ́. Ọlọ́run tún ti sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jáde ní London. Ó máa yẹ yín kalẹ̀ ni, a ní wá yín tì. Ọláyẹmí Kóìkì, mo gbóṣùbà fún ẹ, ọmọ gidi ni ẹ. Yìí tó wá ń ṣe fún orílẹ̀-èdè bàbá alábàbà ẹ yìí kò ní kan ẹ, kò ní run ẹ. Àjọmọdélẹ̀ lérí yẹn ni. Bí n bá tiẹ̀ ti darúgbó tí ò sẹ́yìn lẹ́nu mi mọ́, màá kọrin, màá jó, màá kọrin, màá yọ̀, torí pé gbogbo ohun tí mo ń sọ fọlọ́run nìyẹn pé kí n tó padà sọ́dọ̀ ẹ, Ọlọ́run, jẹ́ kí Yorùbá Nation yìí ṣẹlẹ̀ sẹ́. Ó dẹ̀ ló máa ṣẹlẹ̀. Mo dẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́, torí Ọlọ́run asọ̀rọ̀ mátàsé ni. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ tẹ wá láti London ní o, area London ní o, Ireland ní o, èyí tẹ cross channel láti France, láti Germany, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín pé àní wá yín tì níjọ́ tá a bá délẹ̀ lérí. Àwa ni ọwọ́ wa ló ṣẹ́ẹ̀gúsí, ẹnu wa ló máa jẹ́, a máa jẹ́, a máa kórè kó délé. Kò dẹ̀ sí bàbá ńlá Fúlàní kankan tó máa dí wa lọ́wọ́, nítorí pé Ọlọ́run ti ready láti ṣèdájọ́. Ẹ jẹ́ sí tí wàá já yín sí, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Ṣe rí ohun tó ń lọ? Mo sọ bí ọ̀sẹ̀ 3 pé kó Ṣèyí Mákindé, Olúṣèyí Mákindé, Olúṣèyí Mákindé, Ṣèyí Mákindé, governor of Ọ̀yọ́ State. Mo sọ bí oṣù kan sẹ́yìn yí pé àwọn Fúlàní ń pàrokò fún ẹni o, kì í ṣe àwọn bodyguard ẹ lọ́ fẹ́ gbé o, ìwọ fún ara ẹni. Wọ́n dẹ̀ ti wà determined. Tí ò bá wá ṣọ́ra ṣe, ó dorí ẹ̀ kejì tí wọ́n rí ẹgbẹ́, tó bá dorí ẹ̀ kẹta, lọ ka Psalm 23 o, kò fi 46 gbé ndì, kò fi 121 kò fi parí ẹ̀. They are not playing with you. Ṣé o mọ̀ pé wọ́n ní the first person tó kọ́kọ́ challenge Adéyẹmọ Ìgbòho, tó ní kí ló kàn bí Fúlàní bá fẹ́, bó bá fẹ́ pa gbogbo àwa tá wà ní Ìgàngán, pé kó máa ṣe lọ? Ńgbà tó dẹ̀ gbé ìwọ àtàwọn jọ̀mọ́ ẹ tẹ gbé Gbòho lé Buhari lọ́wọ́, sórí tó ń ṣe, wọ́n pa èèyàn méjì síbẹ̀, ọmọ odidi Yorùbá méjì, wọ́n bà gbogbo dúkìá Ìgbòho jẹ́. Mo mọ̀ pé wàá máa sọ pé o ti teach Ìgbòho lesson. You are going to be shocked. O máa o Fúlàní máa shocktalize ẹ. Ṣọlé ògbọ́n ni, ṣọlé o fẹ́ yọ ọmọ àlè ọmọ Yorùbá ni, wọ́n á ṣe gómọ̀ ṣá àdáyá fún ẹ. Ọ̀rọ̀ ẹ máa lẹ́tìkẹ́. Ṣèyí Mákindé, tí ò bá lọ táwọn sí bàbá Tinubu, security vote tán fún yín, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní pé àwọn security ti yín jọ, local security yín, state apparatus yín, tán bá gbé ẹ tán, Ọlọ́run má jẹ́ kó tún gbá àwọn ọmọ ẹ̀ mọ́ àtìyàwó ẹ̀. Ìwọ náà fẹ́ gbé o. Wọ́n dẹ̀ fi ń pàrokò fáwọn governors tó kù ní pé tá a bá ti gbéṣẹ́ yìí, ẹ̀yin yòókù máa tẹ̀lé ni. Ṣùgbọ́n orí yín ò pé. Ṣèyí Mákindé, orí ẹ̀ kò pé. Bí ṣe ń wọ ẹ, ò tí ì lè ju 56 lọ́sọ̀, mo jù ẹ lọ dáadáa. Orí ẹ ò pé. Tó bá fẹ́ kán fún ẹ ní ọmọ orúkọ kó fi ro orí, màá send ẹ láti Amẹ́ríkà sí ẹ. Ọmọ orogun tó bíi mẹ́fà ń lé mi, torí orí ẹ ò pé o. O ò tí ì secure Ìgàngán, o ò tí ì secure gbogbo àgbègbè Ọ̀yọ́ yẹn tó ń wọlé, tó ń lọ pa èèyàn. Ìwọ ló máa má jẹ́ kí n sọ pé ìwọ ló kàn. Sórí pọ́tẹ́ méjì ní ìgbọ́dọ̀ sọ pé Ṣèyí Mákindé, ìwọ ló kàn, ìwọ ló kàn, ìwọ ló kàn táwọn Fúlàní fẹ́ fi gbé, ìwọ ló kàn. Ọlọ́run ò ní jẹ́ kán gbé ẹ. Ẹ̀yin ará mi, ẹ tún súnmọ́ bí ẹ tún wá gbọ́ nǹkan tí Ọlọ́run Ẹlẹ́dùmarè sọ.
Ṣé mọ̀ pé ó di ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta tí mò ń pariwo pé Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó má ṣe? Ẹ tún wá gbọ́ ìyá Fọláṣadé o, Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì. Wọ́n tún jáde níbi wákàtí 4 5, wọ́n tún sọ̀rọ̀. Mo bá ní kí n já yín sí. Ó ní Ọlọ́run sọ pé sẹ́ẹ̀ òun fún bàbá àṣemáràfà tí mo ní máa pè wọ́n, bí a ti bá sọ̀rọ̀ tó máa wá pè wọ́n. Nọ́mbà wọn wà ń bí báyìí. Kí n tó máa sọ̀rọ̀ lọ, Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, ìyá wa nínú Olúwa, tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí Ọlọ́run ń bá wọn sọ̀rọ̀, tó ń dẹ̀ ń gbọ́, tó ń dẹ̀ ṣojo, tó ń bẹ̀rù pé bàbá Tinubu àtẹ̀mẹ̀wá wọn, wọ́n lè wá gbé òun. Ó ti láwọn ò kíá gbẹ̀mí náà ṣe kíá nìyẹn. Wọ́n fún wọn ní nọ́mbà wọn, 08034030815. Ẹgbọ́n tí mo sọ, nọ́mbà ya Fọláṣadé, àwọn ẹ̀mí nínú Ọlọ́run, òun nìyẹn o. Màá tún pè, 08034030815. Kí wọ́n wá ń ṣe ọkọ̀, wọ́n tún fi kejì sílẹ̀ in case tẹ́ bá lè fẹ́ get to talk to her, kẹ́ confirm bí ẹ gbà tèmi gbọ́. Nọ́mbà wọn rè, 08145490214. Màá tún pè fún yín lẹ́ẹ̀kan sí, 08145490214. Aago méjèèjì àwọn ọ̀yá wa nìyẹn o. Tẹ́ bá fẹ́ kẹ́ lọ pè wọ́n, kẹ́ lọ confirm, bọ́tẹ́ jẹ́ ń sọ tó ń sọ fún yín. Wọ́n ní according to bọ́lọ́hún ṣe sọ, tó àwọn ṣe rí, tọ́lọ́hún bá wọn sọ, ó ní Ọlọ́run sọ pé òun ti fún wa lórúkọ míì. Lóòótọ́ ó máa jẹ́ Yorùbá o, ṣùgbọ́n òun Ọlọ́run, nínú gbogbo promises tóun ti fún yín, ó lórúkọ wa máa jẹ́ favour and protection, ìdáàbòbò àti favour lọ́lọ́run fẹ́ máa pè wá. Ìyẹn ni pé Olúwa gan, ó lóun ti gbọ́ igbe wa. Ó ní bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe pàrokò sóhun pé, Olúwa, níjọ́wọ́ làwọn máa bọ́ lọ́wọ́ àwọn agbénipa, alónimáfúnni lọ́wọ́ àwọn Egyptian yìí. Ọlọ́run náà, Ọlọ́run gbé ń gbọ́ igbe wọn. Ọlọ́run wá ń sọ láti ẹnu màmá wa nínú Ọlọ́run, Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, pé Ọlọ́run lóun ti gbọ́ igbe àwa ọmọ Yorùbá. Ọlọ́run dẹ̀ ti ready láti gba ẹ̀san, òun ti ready láti ṣe ìdájọ́. Nígbà tí a wá sọ bẹ́ẹ̀, mo ṣe mo sáré lọ sí Bíbélì pé kí ni Ọlọ́run sọ concerning ní àwa Yorùbá. Mo lọ sórí Isaiah 62 verse 4, tọ́lọ́run sọ pé Búlà lórúkọ wa máa jẹ́. Búlà ó mì ní pé we are moved, we are married to God. They are married to God. Àti were married to God. Ọlọ́run la máa sìn. Tí Ọlọ́run bá ti gbé wa kúrò ní ìgbèkùn yìí, a máa jókòó ara wa jẹ́ ni o. Ewé ẹgbẹ́ kan jẹ́ tó jẹ́ pé Ọlọ́run nìkan la máa fi ṣe alágbára. Ọlọ́run wa nìkan la máa fi ṣe alágbára. Kò sí mọ̀kùmọ̀kùn, rádaràdà, rédèrèdè mọ́, torí Ọlọ́run sọ pé we are now going to be married to him. Kì í ṣòwò, kì í ṣe lé wa la máa gbé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ la máa gbé sórí tọ́lọ́run ò ní jámọ́ nǹkan kan. Ọlọ́run ní our name will be changed. Favour and protection lórúkọ wa. Bọ́lọ́run ṣe lóhun tó sọ nìyẹn. Ó ní tí òun la máa ṣe. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ìyá wa Fọláṣadé Ọ̀ṣun.